Fọwọ́sowọ́pọ̀.
Join hand together. Be united.
Nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ lókè Ògùn.
Something wants to happen around Okeogun.
Tí ẹ bá fọwọ́sowọ́pọ̀, ẹ dẹ̀ borí.
When you join hand together, you overcome that force.
Ibẹ̀ yẹn gan ni ogun ti máa ṣẹ́ fún ilẹ̀ Yorùbá.
And that's where the victory will come for Yoruba land.
Ẹ̀kọ́ tí mo sọ ẹ sílẹ̀.
Right?
Nínú orílẹ̀-èdè tèmi lè gbàdúrà fún.
Nigeria is not among the nations I can pray for.
Mo lè gbàdúrà fún orílẹ̀-èdè Yorùbá.
I can pray for Yoruba nation.
Mi ì lè gbàdúrà fún Nàìjíríà láìláì.
I can't pray for Nigeria, never.
Ẹ̀ṣẹ̀ wa ń ṣàn bí àgbàrá.
Our sin is flowing like a flood.
Ẹ̀ ń fèèyàn rúbọ.
Using people for sacrifices.
Ẹ̀ ń fèèyàn rúbọ. Ẹ̀ ń fèèyàn ṣètùtù.
Using people for sacrifices.
Ẹ fi àyànfẹ́ tó lágbára níwájú Ọlọ́run ṣètùtù. Ẹ̀ kákú.
You
Ẹ sì mọ̀ pọ́mọ lójú Ọlọ́run lẹ́ fi rúbọ.
It
Ẹ wá ní kan má ṣe. Èpè tí ń jà ẹ̀yin ìjọba, èpè tí ń jà gbogbo yín. Èpè ń jà yín lógún gan. Mẹ́fẹ̀lẹ́ kówó jẹ. Ẹ̀ ń gbé lọ kóòtù, ẹ̀ tó yẹ kẹ́ gbé sẹ́yìn àgbá kẹ́yìn ń bẹ̀ dànù. Gómìnà Kogi kówó jẹ, níbo ló ti rí 500 million tó san? Ẹni tó yẹ kẹ́ gbé sẹ́yìn àgbá kẹ́ pádànù. Òjò ń ṣe wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́.
It's like the rain was drizzling In Africa.
Láfíríkà. Òjò ó ń ṣe wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́.
Rain was drizzling.
Ó wá rí pé òjò yìí, ẹja ń jábọ́.
And I can see fishes falling from the sky.
Àwọn wúrà ń jábọ́.
Treasures, things were falling.
Olúwa ní ṣe mo lóhun tó ń jábọ́ yìí.
And the Lord said, "You see, can I see
Ẹ̀yin èèyàn wa, eléyìí ó lágbára díẹ̀ o. Wòlíì Adébáyọ̀, ẹ sáà ti mọ bàbá wòlíì Adébáyọ̀ yẹn. Hey, bàbá wòlíì yìí, bàbá yìí tún ti sọ àwọn ọ̀rọ̀ o. Bàbá yìí tún ti sọ àwọn ọ̀rọ̀ tó lágbára o. Hey, hey, ẹ̀yin èèyàn, nǹkan kí ẹsẹ̀ ràgó. Bàbá yìí sọ àwọn nǹkan kan lórí ìjọba Nàìjíríà. Bàbá yìí sọ àwọn nǹkan kan lórí àwọn ìṣẹ̀lẹ̀ abàmì tí ó ṣẹlẹ̀. Bàbá yìí sọ àwọn nǹkan kan lórí àwọn ẹ̀san tó máa ké lórí àwọn èèyàn kan lọ́dún tuntun tá a fẹ́ wọ̀ yìí. Ẹ̀yin èèyàn, fọ́nrán yìí kò ṣeé mọ́ wò ni, kò ṣeé mọ́ wò ni. Ẹ ṣíà ẹ̀ pẹ̀lú gbogbo àwọn èèyàn. Gudugbẹ̀ ó já, ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀, ẹ̀san máa ké lórí gbogbo àwọn tí wọ́n ń fìyà jẹ aráàlú. Ọlọ́run ló ń dé, ó fẹ́ gbẹ̀san. Èmi kọ́ mo sọ̀rọ̀ o. Bàbá wòlíì Adébáyọ̀ ó làwọn ọ̀rọ̀ yìí, àwọn ọ̀rọ̀ tó lágbára tó lágbára yìí ló jáde lẹ́nu wọn o. Torí ẹ̀ mo fi wò wípé eléyìí ṣe nǹkan téèyàn kan ó kàn gbọ́, téèyàn ó dé mọ́ra. Ó yẹ kó kan gbogbo àwọn èèyàn, kó kàn wọ́n lára. Ìdí gan rèé tó mímu mú fọ́nrán yìí wá pé kẹ́yìn èèyàn, kẹ́yìn náà lè lóye ẹ̀, because ẹ wo, ẹ sì mọ bàbá yìí, tí bàbá yìí bá sọ̀rọ̀, kì í ṣe pé mo rójú wọn. Tí bàbá yìí bá sọ̀rọ̀, bàbá yìí ń gbìyànjú. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ ni bàbá yìí ti sọ sẹ́yìn tó jẹ́ pé ó ṣẹ. Torí ẹ̀ ló jẹ́ mọ̀ọ́mọ̀ mú wá o fẹ́yìn èèyàn. Ẹ mọ̀ dẹ́jà o, ẹ jẹ́ àjọ sí àẹ̀ kó kan gbogbo àwọn èèyàn lára. Mo sì kí gbogbo ẹ̀yin èèyàn wa pé a kú ọdún. Lágbára Ọlọ́run, à á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún, à á ṣe láyé. Gbogbo ire gbogbo tọkàn wa ń fẹ́ lọ́dún tuntun tá a fẹ́ wọ̀ yìí yóò ṣe kíni, yóò kan gbogbo wa lọ́wọ́ láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ wa kéré ó pọ̀ rèé, kò ní kángun sọ́ọ̀dẹ gbogbo wa lágbára Ọlọ́run. Ẹ má jẹ́ ń gbà wá lákòókò pọ̀. Ẹ jẹ́ kí n gbé bàbá prọfẹ̀tì, bàbá Adébáyọ̀, ẹ jẹ́ ń gbé wọn wọlé kẹ́ẹ̀ náà wàá gbọ́ àwọn àṣírí ńláńlá àtàwọn ọ̀rọ̀ kọ́ngbẹ́kọ́ngbẹ́ tí bàbá yìí tí wọ́n sọ. Fọ́nrán rìn, ẹ̀yin èèyàn, ẹ ṣí àìpẹ́ láwọn ẹlòmíín náà káwọn náà lè lórí ọ̀fẹ́ láti mọ ohun tó fẹ́ ṣẹlẹ̀ àti kọ́lọ́hún ó ṣe kíni kókó ògbó ayọ̀ ó rèé o.
Mo mọ̀ pé inú ilé ọ̀pọ̀lọpọ̀ ò dùn n'Ìbàdàn báyìí.
I know many are not happy in Ibadan right now.
Ibi lẹwà tẹ tí mo tólúwa sọ pé ẹ̀rù tí ó ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ tá a lò tán lánàá yìí.
You are here when the Lord said you are going to see what is going to happen in this week that we just finished.
A fẹ́ máa gbogbo ohun tí Olúwa bá ń sọ kọ́ la fẹ́ máa sọ síta mọ́.
It is not all what the Lord is saying that we are going to dish out.
Torí ìkà ni gbogbo àwọn olórí yín.
Because our leaders are wicked.
Gbogbo àwọn ọba yín nìkà bí Olúwa ti ń sọ.
The kings are wicked, as the Lord is saying.
Àwa ìlú náà kò sí ojú àánú lójú wa.
Even we, the
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Citizen, we are not showing mercy towards each other. We are mean.
Ẹ má jẹ́ Ẹ má jẹ́ ń tàn yín.
Don't let me deceive you.
O ò ní bá bànújẹ́ wọnú ọdún tá a fẹ́ mú.
Amen. You will not enter into the new year with sorrow.
Bí èṣù bá ń pín ẹkún,
If the devil is sharing tears,
ẹkún yóò ṣẹlẹ̀ o.
There will be a lot of crying.
Ṣàmín.
Say amen.
Àti gbogbo èèyàn tó ń wò mí ní gbogbo àgbáyé, ẹkún yẹn ò ní kàn yín.
And Amen. And those watching me all over the world, these tears and mourning will not get to your homes in Jesus' name.
Ẹ jẹ́ n sọ kankan fún yín.
Let me tell you something.
Tí àwọn ọlọ́pàá orílẹ̀-èdè yìí ò bá ṣọ́ra,
If the police of this nation are not careful,
èyí tó tún fẹ́ ṣẹlẹ̀ máa burú ju EndSARS lọ.
The one that is going to happen will be worse than EndSARS.
Olúwa ń sọ̀rọ̀, wọn ò gbọ́.
The Lord is speaking, but they are not listening.
Àdúrà lèmi fẹ́ ká gbà fún gbogbo ohun tí Olúwa wí. A fẹ́ gbàdúrà lé lórí.
I want us to pray concerning all what the Lord has said.
Ìwọ ni kó du ẹ̀mí ẹ, du ẹ̀mí ilé ẹ, du ẹ̀mí ẹ.
You are the one
Àkókò tí a wà yìí, kó ní kálukú du ẹ̀mí ẹ.
that should fight for your life, for your home, for your family.
Olúwa ní, ọmọ mi, sọ fún àwọn èèyàn mi, wọ́n má fi ìpayín keke wọnú ọdún tó ń bọ̀.
The Lord said, "My son, tell my people that they should not enter next year with gnashing of teeth."
Ìjọba orílẹ̀-èdè yóò tí ì mọ kankan o.
The government of this nation are yet to know anything.
Ọ̀pọ̀ àwọn tó ń di agbádá ní state, tó ń wọ agbádá káàkiri láwọn ìjọba yìí, wọ́n ì mọ kankan.
Most of your senators that are going about, they are yet to know anything.
Mo rí ìran ńlá kan.
I saw a great vision.
Èmi ṣòṣùkánú àwọn tí ń wọ agbádá, tí wọ́n ń jalè yín lórílẹ̀-èdè báyìí. Èmi ṣòṣùká, ó dẹ̀ gbé pósí ẹ̀rù.
And some of them, I can see them looking for what to support, and they are carrying their own coffin.
Èmi ṣòṣùká, ìjìnlẹ̀ ìran ni mo rí.
It's a deep vision, a mystery.
Ó dẹ̀ ń ru pósí ara ẹ̀ kiri.
And some are carrying their own coffin.
Bá a ti fi ìran yẹn, ọ̀pọ̀ ìran wọn mi, mo rí èmi ó wọnú pósí jẹ́jẹ́, èmi wọ́n pín ẹran ara ẹ̀, wọ́n pín, kò pé ẹ̀yà gbogbo ara ẹ̀ báyìí kò pé, wọ́n kó sínú pósí.
And some entered into the coffin by himself or herself gently, and some their parts of body were shared and not complete anymore, put inside the coffin.
Olúwa, kí ló dé?
The Lord said, "It has come."
Ó ní mo wọlé tọ̀ wọ́n pẹ̀lú ìbínú.
He said, "He has come in, he has entered into their life with anger."
Yàrá tó ṣẹlẹ̀ n'Ìbàdàn yẹn.
You see that thing that happened in Ibadan?
Òkùnkùn kọ́, ọmọ obìnrin yẹn ò mọ nǹkan kan, kò ṣàmín.
Say amen.
Mo gbàládùá.
I pray.
Ọlọ́run ò ní fi yín ṣàpẹẹrẹ búburú.
God will not use you and I as a bad example.
Ah, ẹ ṣàmín o.
You did not say amen.
Bí ìbínú Ọlọ́run bá máa bẹ̀rẹ̀, kò ní start inú ayé ẹ.
Amen. If the anger of God is going to start, it will not start in your own life.
Ohun tó Ló ṣe.
What she did or was good.
Ṣé ó ṣẹ̀ṣẹ̀ ń ṣe ni?
This is not the first time she's doing that.
Ìbá gbàdúrà.
You'll have prayed.
Ìbá ti fi ẹ̀mí béèrè lọ́wọ́ Ọlọ́run.
You will have used spiritual prayers as I should have asked from the Lord.
Praise the Lord.
Hallelujah.
Ṣé ẹ rí ẹ̀yin Kìrìsìtẹ́nì
You see, you Christians,
tẹ́ wà lórílẹ̀‐èdè yìí,
that you're in this nation,
mo ń bá gbogbo Kìrìsìtẹ́nì wí o.
I'm talking to all Christians now.
Ẹ jẹ́ á rìnrìn, ẹ jẹ́ á rìnrìn wa ní pípé níwájú Ọlọ́run.
Let's walk in perfection before God.
Praise the Lord.
Hallelujah.
Mo tún gbàládùra fún yín.
I pray for you once again.
Bí ìbínú Ọlọ́run bá máa bẹ̀rẹ̀,
If the anger of God is going to start,
kò ní bẹ̀rẹ̀ láti inú ayé yín.
Amen. It's not going to start from your own life.
Ìkan náà ló ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ l'Ábùjá.
Another one happened in the east, in the north.
Ó tún ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò. Inú ń bí Ọlọ́run sáwọn ìjọba yín.
God is angry with the government.
Inú ń bí Ọlọ́run gan-an sí orílẹ̀-èdè.
God is seriously angry with his nation.
Inú ń bí Ọlọ́run gidigidigidi.
God is seriously angry.
Inú ń bí Ọlọ́run gidigidigidi.
God is seriously angry.
Ẹ jẹ́ á gbàdúrà, ohun mi yóò tún ṣẹlẹ̀.
Let's pray.
Ẹ má jẹ́ gbé pamọ́.
Another one is going to happen
Tó burú.
that is worst.
Kò ní kan family tiẹ̀.
Amen. It won't get to your own family.
Àwa ní ká jẹ́ ká gbàdúrà.
You are the one that should pray
Kó má kàn wá.
that should not get to us.
Nàìjíríà ò sí ní orílẹ̀-èdè tẹ́mi lè gbàdúrà fún.
Nigeria is not among the nations I can pray for.
Mo lè gbàdúrà fún orílẹ̀-èdè Yorùbá.
I can pray for Yoruba nation.
Mi ì lè gbàdúrà fún Nàìjíríà láìláì.
I can't pray for Nigeria, never.
Ẹ̀ṣẹ̀ wa ń ṣàn bí àgbàrá.
Our sin is flowing like a flood.
Ẹ̀ ń fèèyàn rúbọ.
Using people for sacrifices.
Ẹ̀ ń fèèyàn rúbọ. Ẹ̀ ń fèèyàn ṣètùtù.
Using people for sacrifices.
Ẹ fi àyànfẹ́ tó lágbára níwájú Ọlọ́run ṣètùtù. Ẹ̀ kákú.
You
Ẹ sì mọ̀ pọ́mọ lójú Ọlọ́run lẹ́ fi rúbọ.
A beloved as a sacrifice, and you don't count it as anything.
Ìbínú Ọlọ́run tó wọlé tì yín lórílẹ̀‐èdè yìí, apá yóò lè ká o.
The anger of God that has come into this nation is beyond everyone.
Apá yín ò lè ká.
You can't manage it at all.
Apá yín ò lè ká o.
It's beyond everyone
Torí ẹ kọ̀yìn sí Ọlọ́run.
because you've backed God.
Orílẹ̀-èdè tó bá dẹ̀ ti kọ̀yìn sí Ọlọ́run, kò lè sí àlàáfíà ńbẹ̀.
And any nation that has turned away from God, there can be no peace there.
Ẹ bá jẹ́ àdúgbẹ́, ẹ máa pọkàn yín pọ̀ kẹ́ wá kẹjú bá Olódùmarè láàárọ̀.
Let's give thank God. Let's make our heart to be united together and pay homage to God this morning.
Ọlọ́run mi, ó ṣe torí pé ó wà pẹ̀lú mi.
My God, thank you because you are with me.
Orílẹ̀-èdè ń gbóná jaja, ọlọ́pàá bọ́ta, ó ní wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀, wọn ò gbọ́dọ̀ ṣe kínní.
The nation is hot and the police are saying people should not talk.
Èpè ti mọ́ yín already.
They've already cast spell on them already.
Èpè ti ń jà yín already.
The spell is already fighting them.
Orílẹ̀-èdè tí àwọn ènìyàn wà nú ẹ̀ tí ìyà ń jẹ.
A nation that people are suffering.
Orílẹ̀-èdè tí àwọn ènìyàn wà nú ẹ̀ tí wọn ò ní àlàáfíà.
A nation where people are in and there is no peace.
Èpè ti ń jà, èpè ti ń jà.
The spell has been casted already.
A fẹ́ wá sí eré àdó wa, ọlọ́pàá yẹn ó ti sóhun, ó kàn lọ jókòó ni go-slow yẹn deep, olóyìn kọ́ o. Ṣé báwọn ọ̀gá wọn ló ń jẹun, àwọn tó wà ń sàlẹ̀ ò jẹun, aṣọ rẹ̀ bu, ó ló ti sóhun, olóyìn kọ́ o. Ìwọ tó jọ́gà, o bọ́ sórí social, o bọ́ sórí kinní, ò ń sọ̀rọ̀, wọ́n gbọ́dọ̀ bully, wọ́n gbọ́dọ̀ èpè tí ń jà already. Èpè tí ń jà, ìnira ń bá àwọn ènìyàn.
People are in serious affliction, serious pain.
Ìdààmú ń bá àwọn ènìyàn.
People are in tribulation.
Ẹ jẹ́ a dúpẹ́.
Let's give thanks to God.
Ah, má ṣe o. Ẹ jẹ́ a dúpẹ́.
Let's give thanks to God.
Èmi ò ní ká wá kẹ àwọn tẹ́ ẹ máa gbé á pọ̀.
Those that you arrest, there were so many.
Torí ẹ̀yin ìjọba, àárọ̀, ọ̀sán, alẹ́, òru gan làwọn èèyàn fi ń ṣépè fún yín.
Because you government people are casting a spell on you both day and night.
Pé a fáwọn èèyàn 50,000 bí ní ọjọ́ Wednesday, kí ni wọ́n rí fún báyìí? Bẹ́lẹ̀ ìbá pè ẹjọ́ sá, ẹ ṣàánú wa láti ìlú kan ní Kwara State. Mo ti délùú yẹn rí, wọ́n pè mí ń bẹ̀, bàbá, ẹ ṣàánú wa, pákí là ń sè jẹ pákí. Èmi à pè báyìí, bàbá, àríbi gbé o, ẹ ṣàánú wa, a rí prógráàmù yín. Ẹ wá ní kan má ṣe. Èpè tí ń jà ẹ̀yin ìjọba, èpè tí ń jà gbogbo yín, èpè ń jà yín lógún gan. Emefiele kówó jẹ, ẹ̀ ń gbé lọ kóòtù, ẹ̀ tó yẹ kẹ́ gbé sẹ́yìn àgbà kẹ́yìn ń bọ̀ dànù. Gómìnà Kogi kówó jẹ, níbo ló ti rí 500 million tó san? Ẹni tó yẹ kẹ́ gbé sẹ́yìn àgbà kẹ́ pàdánù. Èpè tí ń jà yín o.
Government is already under spell.
Gàlólò sọ̀rọ̀, kò sọ́mọ Fúlàní tẹ́ ẹ lè mú. Gàlólò ó sọ̀rọ̀ sí gọ́ọ̀mẹ̀ntì, sí pírẹ́sídẹ̀ǹtì yín, ẹ lè lọ gbé. Èpè tí ń jà yín.
The government is already under spell.
Ẹni jí láàárọ̀ tó sunkún pé bí ẹ ṣe ń ṣe ìlú yìí, ẹ mọ̀ pé ẹkún èpè ló rán sí yín.
Whoever that wake in the morning to cry on how you are treating this nation is casting spell on you already.
Ẹ ń wọ agbádá, ẹ ń láyọ̀, ẹ ń rẹ́rìn-ín, ẹ ń bọ̀ wá kábàámọ̀.
You regret all what you've done to the nation.
Ó pẹ́ lójú yín ni. Ìnira ń bá àwọn ènìyàn.
People are in serious pain.
Àwọn ènìyàn ò ní àlàáfíà.
People does not have peace.
Ọ̀pọ̀ ò lè rówó ra oògùn, ó gbàbẹ̀ kú.
Many could not buy medications, drugs for their medication, and they died.
Ẹ wá lé pé òjà yín.
And you say you are not under spell.
Ṣèbẹ́yìn tẹ́ ẹ jẹ́ ọ̀gá ọlọ́pàá lẹ̀ ń gbádùn.
It's those that are bosses in police hierarchy that are enjoying.
Àwọn ọmọ yín tẹ́ ẹ dà sí gbòòrò ìlú, ẹ rí bọ́ ṣe tọrọ jẹ́ kiri.
The officers in the street are begging.
Ẹ lé pé ẹni kan máa ṣe pé èpè ti wọlé tọ̀ yín already.
Spell has come in already.
Ẹ wá gbé mi o.
Come and arrest me.
Ìwé Jeremiah orí 1 ẹsẹ̀ 4, ó ní mo gbé ọmọ náà dìde fún ìṣubú ọ̀pọ̀ ènìyàn àti fún ìgbédìde ọ̀pọ̀ ènìyàn. Ẹ̀gún bẹta, ṣé ìpìlẹ̀ sọ pé ẹ̀ ń sá fún ẹ̀gún la máa rán sí yín.
We will send curses to you.
Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let's give thanks to God.
Obìnrin kan pè mí, ó dẹ̀ ń sun ẹkún.
A woman called and she was crying.
Mi mọ̀ gbà tí mo pe ọmọ mi pé bá mi send, màmá ẹ send account yín.
I don't know when I have to ask her to send her account number.
Bá mi send owó sí mi. Gbogbo àwọn tí ń pè mí, wọ́n pé a kàn pín owó fẹ́yàn lásán. Àní mi ò títí di òru, títí dòru dòru, mi ò ní sinmi.
But the fact that we just give people 50,000 naira, there is no peace.
ìkan tiẹ̀ ní Ẹjọ́ sàbókàn tí ẹ jẹ́ 5,000 kí n ra gàrí, mi ra nǹkan kan kí n ra gàrí.
Someone even said, if it's just 5,000 naira just for her to buy gari that they will eat at home.
Mo dẹ̀ ń sun ẹkún.
And I was crying.
Mo dẹ̀ bẹ̀ sẹ́kún sun.
And I was crying.
Ẹ̀yin dẹ̀ ń láyọ̀, ẹ̀ ń wọ AC.
And you have joy, clearing roads
Ẹ̀ ń clear ọ̀nà káwọn èèyàn má rìn torí pé ẹ̀ ń bọ̀.
Because you're coming.
Ìjì Olúwa ti dé o.
The storm of the Lord has come.
Ó ń bọ̀ wá kó ìjì Ọlọ́run.
The storm of God.
Ìjì Ọlọ́run.
The storm of God has come in.
Ó ti wọlé tọ̀ yìí o. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let's give thanks to God.
Ọlọ́run tó fún wa ní àlàáfíà rẹ̀.
God that gave us His peace, His good health.
Ọlọ́run tó pa wá mọ́.
God that has preserved us.
Ọlọ́run tó dì wá mú.
God that has upheld us.
Ọlọ́run tí ò jẹ́ kí èṣù ó fi páńpẹ́ rẹ̀ mú wa.
God that don't let us to get into the trap of the devil.
Ẹni tí ò gbà kí ìmọ̀ òkùnkùn ó ṣẹlẹ̀ wa lórí.
He has not allowed the counsel of darkness to come to pass in our lives.
Gbogbo ènìyàn, ó yá, àdúrà ọpẹ́.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run.
Ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Give thanks to God, give thanks to God, give thanks to God, give thanks to God.
Ẹ jẹ́ á dúpẹ́ dáadáa. Ọlọ́run tí ò jẹ́ kí ìmọ̀ òkùnkùn ó ṣẹ. Ọlọ́run tí ó gbà káwọn ènìyàn búburú ó bà tiwa jẹ́. Ọlọ́run tó yọ̀ǹda oore ọ̀fẹ́ láti mọ̀ ọ́. Ọlọ́run tó gbà fún wa tá a jẹ́ tirẹ̀. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ fi ọpẹ́ fún Ọlọ́run. Ẹ fi ọpẹ́ fún Ọlọ́run. Ẹ yìn ín. Ọlọ́run ó ṣé o. Mo mọ rírì oore bàbá ṣe láyé mi o, mo wá dúpẹ́. Ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́. Ọlọ́run ó ṣeun. Bàbá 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 ó ṣeun. Ọmọ ó ṣeun. Ẹ̀mí mímọ́ ó ṣeun. Ayérayé ó ṣeun. Ológo dídán ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ṣàmì Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name we pray.
Àrọ nìbàdàn, ààrẹ ni tọmọ ẹ̀ méjì kú.
In the ugly incident that happened in Ibadan, there is someone that lost two of her children.
Èmi ò tiẹ̀ rí ọmọ.
Some could not even find any again.
Òbí wọn ò kó wọn lọ́bẹ̀, wọ́n gbọ́ pé wọ́n fẹ́ pín nǹkan.
Their parents did not take them there. They got the information that they want to share some items.
Nígbà tó jẹ ò bá sí nílé,
When there is no food at home,
bó jẹ́ èmi náà máa lọ.
If it's me too, I will go there.
Ṣèbí senate president yín ló sọ pé ibi tí wọ́n bá ti ń so oúnjẹ, kó ní kálukú ṣe kí ni, kó yabẹ̀.
The Senate president said where there is any party going on, once you get information, go there.
Àwọn ò dẹ̀ lè ṣerú ẹ̀.
And they can't do that.
Àwọn ń kówó jẹ.
And they are stealing the treasures of this nation.
Bó jẹ́ èmi náà máa lọ kẹ.
If it's me too, I will go there.
Nígbà mo gbọ́ mo yà.
I heard and I branched.
Bó jẹ́ èmi náà máa lọ.
If it's me too, I will go there.
Praise the Lord.
Hallelujah.
Àwa tá a wà lẹ́kọ̀ọ́, a mọ̀ pé ebi ń pa àwọn èèyàn nílùú òkè.
We that were in Lagos, we don't know people that are outside Lagos, they are hungry.
Ebi máa ń pa àwọn èèyàn gan.
People are seriously hungry.
Ebi ń pa àwọn èèyàn gan.
People are seriously hungry.
Kẹ́ gbọ́ báyìí. Ebi ń pa àwọn
Hear me well. People are seriously hungry.
Gidi ní ebi ń pa àwọn èèyàn.
People are seriously hungry. There's famine in the land.
Ẹ̀ ń ṣe party, ẹ̀ ń ṣe ìyàwó, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀, ẹ̀ ń ṣe Christmas, ẹ̀ ń gbádùn yàlà, Ẹ̀ ń gbádùn yòlò, inú yín ń dùn.
And you are partying here and there, wedding here and there, and you are happy.
Ọ̀pọ̀ nínú yín tún máa dagbádá lára lóun lọ ṣọ́ọ̀ṣì, Ọlọ́run ò ní gbàdúrà yín.
And many of you dress up this morning, you say you are going to church, God will not answer your prayers.
Ebi máa ń pa àwọn èèyàn.
People are seriously hungry.
Ebi ń pa àwọn ènìyàn.
People are seriously hungry.
Ibi lẹ wà pé tá a bá gbàdúrà dáadáa, yóò débi pé kéèyàn máa jẹ èèyàn.
You are here when the Lord said, if you don't pray very well, it will get to the level that people will start eating of themselves.
Praise the Lord.
Hallelujah.
Ibi tí mo tún ti ń gbàdúrà náà.
And when I was praying, one of our people in Abuja is watching me now.
Èèyàn wa kan wà l'Ábùjá. Ó wò mí báyìí. Mr. Gbénga. Olúwa ní pé nísìn.
The Lord said, "Call him now."
Nǹkan kan fẹ́ ṣẹlẹ̀.
Something is about to happen.
Màá dá dúró sí Kàbà.
I'll make him stop at Kaba.
Kàkà kí n pè mí ò pé òun ló tún pè mí. Daddy, mọ́tò bá mọ́ bẹ́ẹ̀lì tí mọ́tò já sí Ìkàbà. Mo ní that is it.
And he called me that the belt of his vehicle got called at Kaba. I said, "Okay."
Àwọn aláṣọ funfun, mo máa like ìmúra bàbá láàárọ̀ ẹgbàá wo. Mo pé ẹ tiẹ̀ wọ suit first time, ẹgbowó. Wọ́n ti fún yín challenge. Ṣé wọ́n múra bí alákọ̀wé, ẹ̀yẹ́ kan máa múra bí àgbẹ̀. Máa sú èbọ̀bọ̀bọ̀. Ó fìtì yín gan. Tún máa gbàdúrà gan, ẹ tún máa padà sí Amẹ́ríkà yẹn.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Ẹ já béèrè fún agbára.
Let's ask for power.
Agbára tá a fi rí gbà.
The power to receive.
Olúwa wọ̀ mí ní agbára náà.
Lord, endow me with that power.
Ah, agbára tá a fi rí gbà.
The power to receive.
Praise the Lord.
Hallelujah.
Tó o bá gbàgbára Ọlọ́run,
When you receive the power of God,
kò sẹ́ni lè dojú ìjà kọ ẹ̀sùn kìí sóde ẹ̀sẹ̀ tó lè ṣẹ́gun ẹ̀.
there is no one that can fight you or overcome you.
Praise the Lord.
Hallelujah.
Agbára Ọlọ́run tá a fi rí gbà.
The power of God to receive.
Olúwa wọ̀ mí ní agbára náà.
Lord, endow me with that power.
Ọjọ́ 7 yẹn máa fi jókòó tì inú ṣọ́ọ̀ṣì.
That 7 days I'm going to pray with you in this church.
Àdúrà ọjọ́ 7 January yẹn
That 7 days prayer in the month of January.
máa fi jókòó tì í ṣọ́ọ̀ṣì.
I'll be with you in this church.
Ọlọ́run á dẹ̀ fún mi lórí ọ̀fẹ́ nínú ọjọ́ 7 yẹn láti lé àwọn kan jáde nínú ṣọ́ọ̀ṣì.
And God will give me grace during that 7 days to chase some people away from this church.
Ọlọ́run máa fún mi lórí ọ̀fẹ́.
God will give me that grace.
Ó jẹ́ fún mi lórí ọ̀fẹ́ ni.
He has given me the grace.
Ẹ̀mí Mímọ́, mì ilẹ̀ ayé mọ́ wọn.
Holy Spirit, Shake the world, the earth, the land against them.
Jẹ́ kó máa wó lulẹ̀ fún ikú.
Let them be falling and dying.
Gbogbo àwọn tí ń ni wá lára ní orílẹ̀-èdè tí a wà yìí.
Afflicting, disturbing us in this nation.
Ẹ̀mí Mímọ́, mì ilẹ̀ ayé mọ́ wọn.
Holy Spirit, Shake the land of the world.
Jẹ́ kó máa wó lulẹ̀.
Let them fall and die.
Àwọn tí wọ́n sọ pé bámúbámú ni mo yó,
Those that say that they are filled up, No one is hungry.
èmi ò mọ̀ pé ebi ń pọmọ ẹnìkan kan. Àwọn tí wọ́n pera wọn ní alágbára, tí wọ́n pera wọn ní kàbá, tí wọ́n lu agbára láti máa fi fìyà jẹ wá, Mì ilẹ̀ ayé mọ́ wọn.
Those that call themselves, that call themselves Kabal, power to afflict us in this nation. Shake the land of the world.
Jẹ́ kó máa wó lulẹ̀.
Let them fall and die.
Ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Holy Spirit, authority of heaven.
Ohun tó ti wọnú ayé mi tó fẹ́ pa mí lára wọnú ọdún tuntun.
What has entered into my life that want to affect me negatively to next year?
Ìbá ṣe ikú, ìbá ṣàìsàn.
Whether death, whether sickness, whether arrow, whatever it is.
Ẹni ohun tó tojú oorun wá tàbí ó gbanú afẹ́fẹ́ wá.
Whatever has come through sleep, through dream, through the air, or in any form.
Gbogbo ẹni tẹ́ wà ní gbogbo àgbáyé, ẹ gbàdúrà yẹn o.
Those watching us all over the world, pray that prayer.
Dúró sójú kan, gbàdúrà o. Ìtara ní ká fi gbàdúrà.
Pray with passion.
Ìtara.
Pray with passion.
Gbogbo ohun tó tojú oorun ojú ayé.
What has entered into my life through dream, through sleep, whatever through the air.
Ẹ̀yin tí Ọlọ́run bá ṣí lójú.
Those that God will open your eyes.
Àwọn ẹ̀mí òkùnkùn ti da nǹkan sínú ayé.
Powers of darkness, they've polluted the world.
Ní quarter tá a fẹ́ lò tán lọ́dún yìí.
In this quarter, we're about to finish.
Nínú ayé, kì í ṣe pé Nàìjíríà, gbogbo àgbáyé ni.
Not just Nigeria, the whole world inclusive.
Kẹ́rẹ́ ẹ lọ wo nǹkan, ẹ lọ ṣàkíyèsí kankan, rate táwọn ọ̀dọ́ fi ń kú.
And go and observe the rate at which the youth are dying.
Ó pọ̀ gan o.
It's alarming.
Gbogbo ènìyàn ní kí ajá àjọ gbàdúrà yìí.
Let everyone pray.
Gbogbo ohun tí wọ́n ti sign
All they've signed
láti inú òkùnkùn nípa tèmi,
from the kingdom of darkness concerning me, concerning my home, concerning my children, my family.
nípa ilé mi, nípa ọmọ mi. Ẹ fi tara gbàdúrà yìí o.
Pray with passion.
Ní sàkàfà sílẹ̀ jìnnà. Ẹ̀mí Mímọ́, àṣẹ ọ̀run.
Holy Spirit, authority of heaven,
Máa ti jáde báyìí.
Push them out now.
Jẹ́ ó bá iná jáde báyìí.
Let it get out of my body by fire.
Ẹ̀mí Mímọ́, àṣẹ ọ̀run.
Holy Spirit, authority of heaven.
Ibi gbogbo ní ká ẹ ti pé orúkọ Jésù, ẹ̀mí máa ṣẹ ọ̀run o.
Call the name of Jesus from everywhere. Holy Spirit, authority of heaven.
Gbogbo ohun tó ti wọnú ayé mi,
Whatever has entered into my body, into my system,
tó ti wọnú ayé mi fún ibi, tó lè gbé wọ 2025.
that has entered into my life for evil, that I want to take through to 2025.
Iná Olúwa ti jáde kó jóná sọnù, ó yá, ẹ gbàdúrà.
Fire.
Pèsè òkùnkùn, ẹ̀mí ikú. Jáde! Ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà. Jáde! Gbogbo tí a fẹ́ fi pa mí. Jáde! Jẹ́ ó máa bá iná jáde báyìí. Gbogbo tí àwọn ẹ̀mí òkùnkùn ti sáì. Jáde! Jẹ́ ó máa bá iná jáde báyìí. Gbàràrà. Gbàràrà. Jáde! Ẹ ṣàmì.
Amen.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ah, ẹ jókòó.
Have your seat.
Àwọn nǹkan kan,
Some things,
báwọn nǹkan abàmì kan,
some strange things
ó máa ṣẹlẹ̀ ní Amẹ́ríkà.
will happen in America.
I saw New Jersey.
Mo rí ìlú tá a dárúkọ, ìlú New Jersey.
New Jersey.
Ìlú New Jersey.
A fàdúrà ran àwọn ará New Jersey
Let's pray for people in New Jersey
àti àwọn some states mẹ́sàn-án kan.
with some states, about nine.
Àwọn nǹkan abàmì.
Some strange things.
Kíní yẹn máa á tún rìn lọ sí India.
And that thing will also move towards India.
India. India. Àwọn nǹkan tí mo sọ, àwọn nǹkan abàmì ní.
These things are strange.
Àwọn nǹkan abàmì.
They are strange things.
Eléyìí ò ṣe bóyá wípé orílẹ̀-èdè bóyá wọ́n yin bọ́ǹbù lóra wọn.
This is not like a bomb explosion. No.
Àwọn nǹkan abàmì máa cause ẹ̀ explode bí nǹkan kí nǹkan máa blow.
It will be resulting into explosion.
Kí nǹkan máa blow.
It will result into explosion.
Ó dùn mí pé àwọn tó jọjọ gbọ́n òkú máa ṣe o. Oh God, God, God. Àwọn nǹkan yìí wà dangerous.
And these things are dangerous. They are serious.
Àwọn nǹkan yìí wá láti another planet.
These things are coming from another planet.
New Jersey.
The state New Jersey in US.
Very, very strange, dangerous things.
Àwọn nǹkan tí àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ rírí tó léwu.
Wọn ò ní táwọn tó wà nù ayé bá máa get solution sí kíní díẹ̀ lápò.
If people in the world were able to find solutions to these things, it will be a bit difficult, challenging.
Mo ní, "Olúwa, kí ni solution?" Olúwa ní, "Bá mi sọ̀rọ̀ dáadáa."
And I asked the Lord, what was the solution? He said, "Talk to me, discuss with me, dialogue with me very well.
Ó ń sọ fún ẹ lọ wájú mi.
Go before me, seek my face, I'm going to tell you."
Àwọn nǹkan abàmì máa cause kẹ́mi ènìyàn máa lọ.
These things will be disastrous. We pray to not yield or result into loss of life.
Kì í ṣe pé kí wọ́n yin ènìyàn níbọn.
It's not about gunshot.
State mẹ́sàn-án ni mo rí ní Amẹ́ríkà.
I can see about nine states in America.
Kí ni yẹn tún lọ ṣẹlẹ̀ láwọn Indians.
And that thing also moved towards India.
Indians.
Also moves towards India.
India, India.
Also moves towards India.
India, India. Ibẹ̀ yẹn worst gan. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ènìyàn tí ẹ bá ń gbàdúrà, ẹ máa gbàdúrà fún ibi gbogbo nínú ayé.
Please, when we are praying, let's pray for every part in the world.
Ẹ máa gbàdúrà.
We'll be praying.
Ọdún tí a fẹ́ mú yìí,
This year, 2025, we are about to enter into.
àwọn nǹkan kan á yí padà nínú ayé.
Some things in the world will change.
A máa rí àpẹẹrẹ. Èmi ò dẹ́rù bá yín o.
We'll be seeing signs. I'm not trying to scare you.
Ẹ̀yin ní kẹ́ wà níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo.
You are the one that you hide yourself under the place of God, the secret place of God.
Ẹ̀yin ní kẹ́ wà níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo.
Keep yourself, hide yourself under the secret place of the Almighty God.
Ẹ wà ní abẹ́ òjìji Olódùmarè.
Be under the shadow of the Almighty God.
Even though àwọn nǹkan tí mo rí ṣe débi pé character àwọn ènìyàn ń change.
And I saw these things to the level that people's attitude, character is changing.
Bíi pé káwọn ènìyàn má fẹ́ ní mercy, láàánú.
That is that people not having mercy again, becoming mean.
Correct. Àwọn nǹkan kan á máa jáde.
Some things will be coming out.
Ó lè nǹkan tí mo fẹ́ sọ, ó lè jẹ́ 2025, 26, 27.
And these things can happen all through 2025, 26 to 27.
As mo rí àwọn ẹranko tí ènìyàn ò rí rí.
And I start seeing animals that people have not seen before.
Ayé tí a wà nídìí àdúrà, ẹ jọ̀ọ́.
This world that we are in needs a lot of prayer.
Wọ́n dẹ̀ bẹ̀ sí ṣe àwọn èèyàn léṣe.
And they started injuring people, affecting people.
A tún gbé mi lọ.
And I was taken.
Mo tún rí àwọn nǹkan kan again
I saw some things again In Europe.
ní Europe. Europe country.
In Europe. In Europe.
Ah. Ẹ kọ́lẹ̀ o.
Write it down.
The whole of a Europe.
Ní gbogbo ilẹ̀ Europe.
Kí economy wọn má di zero.
Let's pray that the economy will not experience some downtrend.
The whole of a Europe.
The whole of Europe.
Kí gbogbo Europe má bàa kó má bàa dàbẹ́ ni pé wọ́n á wá wà fún kìkì àìní.
So that the economy will not experience downtrend and there will be serious poverty there.
Ṣùgbọ́n mo rí pé
I also see that
kì í ṣe pé torí pé mo jẹ́ Áfíríkà, ohun tí mo rí ni mò ń sọ.
Not because I'm from Africa, but I'm telling you what the Lord is showing me and what the Spirit of God is telling me.
Àwọn tó ń tẹ́ ẹ̀mí Ọlọ́run bá mi wí. Tí bá sọ̀rọ̀ kan ṣe é ṣe ha.
If I say something now, you can be surprised.
Mi ò tún fẹ́ káwọn ọmọ mi sunkún.
I don't want my children to cry.
Mo rí pé òjò ń ṣe wẹ́líwẹ́líwẹ́líwẹ́líwẹ́líwẹ́líwẹ́líwẹ́lí.
It's like the rain was drizzling In Africa.
Láfíríkà. Òjò ó ń ṣe wẹ́líwẹ́líwẹ́lí.
Rain was drizzling.
Mo wá rí pé òjò yìí, ẹja ń jábọ́.
And I can see fishes falling from the sky.
Àwọn wúrà ń jábọ́.
Precious things were falling.
Olúwa ní, ṣé mo lóhun tó ń jábọ́ yìí?
And the Lord said, "You see, can I see what is falling?"
Ó ní kí n gbàdúrà pé káwọn àwọn Europe tó ṣòfò yìí kó má dojúkọ Áfíríkà.
That I should pray that this Europe that is empty should not face Africa.
Ó ní kí n gbàdúrà pé kí Amẹ́ríkà gangan má dojúkọ Áfíríkà.
That I should pray that that America should not face Africa.
Kí wọ́n má máa wá lọ gbégbèsè pé àwọn fẹ́ control àwọn ibì kan ní Áfíríkà.
And so that they will not say they want to control some parts of Africa.
Ayé tí a wà ní ìdí àdúrà.
The world that we are in needs prayer.
Bí orin kan tí a máa ń kọ́ ńgbà tá a wà nù ẹgbẹ́ akọrin ní CAC Ìgbórókù Ọ̀wọ̀.
There is a song we normally sing when we're in choir at CAC, Boroko.
Mi ò sọ pé Jésù ti fẹ́ dé o.
I'm not telling you that Jesus Christ is coming now.
Ayé ń lọ, ó ń lọ, ó ń lọ jẹ́jẹ́. Ayé ń lọ, ó ń lọ pẹ̀lú ìfẹ́, fẹ́kúfẹ́ inú rẹ̀. Ọ̀pọ̀ ló ti torí afẹ́ ayé sá. Ó sá kúrò nínú agbo ìgbàlà. Ìwọ máa ṣe jẹ́ kéṣù tọ̀ lọ sí.
Sí ọ̀run àpáàdì. Ṣe rí òjò tó ń ṣe wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́ yìí?
That rain that was drizzling
ó sọ Áfíríkà di ògo.
Has turned Africa to a glory.
Àwa mú mi rí
And I'm made to see
bíi map Amẹ́ríkà, Europe, Arab, bó ṣe rí.
map of America, Europe, Arabian countries.
Map yẹn wá dúró bí ènìyàn.
The map standing like a human being.
Mo sì rí ìtẹ́.
And I saw a throne.
Ìtẹ́.
A throne.
Ìtẹ́ yẹn funfun gan.
The throne is so white.
Bó dẹ̀ na akáfà sẹ́lẹ̀jìnìà bó rí pé Áfíríkà dẹ̀ pé map yẹn dàbí èèyàn, ó wá ń forí balẹ̀ fún ìtẹ́ yẹn. Ìtẹ́ yẹn funfun, ènìyàn máa díjú ni, kò ṣeé wò.
The throne is so white, so shining that you have to close your eyes, you can't behold it. And the other map that was standing like a human being was bowing for that throne.
Ọlọ́run wa.
Our God, What is this?
Kí ni èyí? Lọ́mọ mi.
He said, "My son,
Máa jẹ́ kí Áfíríkà pàṣẹ.
I will make Africa, I will allow Africa to decree."
Àyànfẹ́ mi ni wọ́n.
They are my beloved.
Wọ́n ń bọ̀. Áfíríkà máa forí balẹ̀, òun máa tún tẹ́wọ́ gbà wọ́n padà.
Africa will bow to God and God is going to accept them.
Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Mo rí wípé
I saw something.
O Ọ̀yọ́ State.
Oyo State,
Òkè Ògùn yẹn, gómìnà, lórúkọ gómìnà Mákindé.
The governor of Oyo State, Seyi Makinde,
Ẹ kó àwọn security sókè Ògùn dáadáa o.
Put security at strategic places in Ogun State.
Ẹ kó àwọn security sókè Ògùn dáadáa.
Put security men, officers at strategic places in Ogun State.
Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Òkè Ògùn láti ilẹ̀ Ọ̀yọ́.
All those in Ogun State from Oyo Town,
Ẹ̀yin tẹ́ jẹ́ ọkùnrin.
Those that are men,
Ẹ gbìmọ̀ pọ̀.
Come together.
Ẹ gbìmọ̀ pọ̀, ẹ fọwọ́sowọ́pọ̀.
Join hands together. Be united.
Nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ lókè Ògùn.
Something wants to happen around Okeogun.
Tí ẹ bá fọwọ́sowọ́pọ̀, ẹ dẹ̀ borí.
When you join hands together, you overcome that force.
Ibẹ̀ yẹn gan ni ogun ti máa ṣẹ́ fún ilẹ̀ Yorùbá.
And that's where the victory will come for Yoruba land.
Ẹ̀kan tí mo sọ ẹ sílẹ̀.
Write this thing down.
Nǹkan yẹn fẹ́ ṣẹlẹ̀ o.
That thing wants to happen.
Meeting ti lọ lórí ẹ̀.
There is a meeting going on.
Ọwọ́ àwọn Fúlàní kìíní ti fẹ́ wá.
It wants to come from the hands of the Fulanis.
Meeting ti lọ gan.
Serious meeting going on now.
Wọn ò kó àwọn Fúlàní ní ilẹ̀ Nàìjíríà o. Àti ìlú ibìmí náà ti ń yabọ̀.
These Fulanis are coming from other countries.
Ṣùgbọ́n tí gbogbo ẹ̀yin ọkùnrin ilẹ̀ Òkè Ògùn bá fọwọ́sowọ́pọ̀.
But if all the men in Okeogun will join forces, will join hands together,
Ibẹ̀ yẹn nílẹ̀ Yorùbá yóò ti yin Ọlọ́run.
that is why Yoruba land will get their victory and give glory to God.
Gbogbo ẹ̀ dáwọ́ dúró.
And all will stop.
Ẹ kọ́lẹ̀.
Write it down.
Mo dẹ̀ rí i pé ọba bá lọ.
And I can see that some kings went with it.
Ọba tó lórúkọ ní.
A king that is well known.
Ọmọdé sì ni ọba yẹn.
And this king is young.
Ó bá lọ.
He went with it.
Ọba bá lọ, ọmọdé ni.
The king went with it. A very young one.
Ẹ kọ́lẹ̀ o.
Write it down.
Ẹ̀kan tí mo sọ ilẹ̀ o.
Write these things down.
Ẹ̀yin ọ̀dọ́.
Youths.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ń wò mí àti gbogbo tẹ́ tí ń wò mí ní gbogbo
All youths watching me all over the world.
Ẹ kíyèsára nínú ọdún tá a fẹ́ mú yìí.
Be careful in this new year that is coming.
Fún party, fún club.
For going to parties, clubbing,
Kéèyàn míì má bàa kó má bàa jẹ́ pé inú club náà ti máa gbókùú èèyàn míì jáde.
So that it will not be from inside the clubhouse that some bodies will be, they will bring them out.
Kó má bàa jẹ́ pé téèyàn míì bá kún club yẹn, ó délé báyìí, ẹ̀ ó nǹkan kan ò dẹ̀ ṣe, ó dẹ̀ sùn, kò jí mọ́.
Or some will just get home after partying, after clubbing, and they will just die.
Ẹ ṣọ́ra gan o.
Be careful a lot.
Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Àwọn ẹ̀mí òkùnkùn fẹ́ dá wàhálà alẹ́ lórílẹ̀‐èdè yìí.
The forces of darkness want to cause trouble, chaos in this nation.
Yóò lágbára gan.
It will be so powerful.
Ṣàmín.
Say amen.
Ọwọ́ òkùnkùn ò ní bá yín.
Amen. The hands of darkness will not touch you.
Ọwọ́ àwọn ẹ̀mí òkùnkùn ò ní bá yín o.
Amen. The hands of darkness will not touch you.
Èmi ò gbàdúrà fún Nàìjíríà, èmi ò gbàdúrà fún anybody wọn.
I'm not praying for Nigeria. I'm not praying for any of them.
Èmi ò pray fún Nàìjíríà.
I'm not praying for Nigeria.
Màá máa pray fún ilẹ̀ Yorùbá mi.
I will pray for Yoruba land.
Màá máa pray fún orílẹ̀-èdè Yorùbá mi.
I will pray for Yoruba land, Yoruba nation.
Màá máa pray fún àwọn àyànfẹ́ tó wà nú ẹ̀.
I will pray for the beloved that are there.
Èmi ò gbàdúrà fún Nàìjíríà mọ́.
I'm not praying for Nigeria.
Nàìjíríà ti ṣẹ̀.
Nigeria has sinned.
Àwọn tó jẹ́ àgbààgbà yín ti ṣẹ̀.
The elders in Nigeria have sinned.
Mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà, wọ́n bọ́ wọn sí ìhòhò.
I see a lot of elders, they were naked.
Mo rí ọmọ ọmọ ọkùnrin ní.
See, this one is male.
Ọkùnrin ni ọmọ yìí.
He's a man.
Ọkùnrin.
Male.
Ọkùnrin gidi ni.
Well grown.
Wọ́n bá ti gbá àwọn àgbààgbà yẹn wá síwájú, á ní kán bọ́ wọn sí ìhòòhò.
And when he bring those elders before him, he will ask them to naked them.
Wọ́n á tẹ̀yàn míì sọ́gbun.
And they will push them to the dungeon.
Wọ́n á dáyàn míì sí èèyàn míì, wọ́n ń nà lẹ́gba, wọ́n ń ṣá.
Some they will cane them, some they will push them.
Wọ́n dẹ̀ finish wọn tán.
And they were all finished.
Ẹ kọ tí mo sọ ẹ sílẹ̀ o.
Write these things down.
Mo wá rí bàbá kan lórílẹ̀‐èdè.
And I saw a father in this nation.
Ẹ kọ́lẹ̀.
Write it down.
Bàbá tí mo sọ, ikú ẹ̀sìn ló máa, ikú ẹ̀sìn gidi ni o.
This father will die a ridiculous death.
Wọ́n sì ti prepare, wọ́n sì ti prepare ẹ̀sìn yẹn fún.
And they prepared as disgrace for him.
Ẹ ah, ayé máa ka paper, wọ́n á ka news.
The world will read the news.
Wọ́n á ka news bàbá yìí gan.
They will read the news of this father.
Ìyẹn tún kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Ẹ gbọ́ àwọn àṣírí kan láìpẹ́.
You hear some secret very soon.
Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbàdúrà o.
Well, let's pray.
Ohun tó ń ṣẹlẹ̀ nìbàdàn yẹn, tó ń ṣẹlẹ̀ l'Ábùjá, tó ń ṣẹlẹ̀.
That ugly incident that has happened right away in Ibadan, Abuja, and in the East.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ fún àwọn ènìyàn ní nǹkan, ẹ ṣe pẹ̀lú wisdom.
If you want to bless people with anything, do it with wisdom.
Ẹ ṣe pẹ̀lú wisdom o.
Do it with wisdom.
Ìsítàkẹ́ lọ máa kó fún àwọn tí kò rí jẹ, àwọn aláìní bàbá, àwọn ọmọ aláìní.
Better to go and give it to the fatherless, motherless.
Àbí kẹ́ lọ wo àwọn kan tẹ́jọ́ gbé ládùúgbò, ẹ máa lọ fún wọn.
Or look for those that your neighbors, bless them.
Ẹ̀mí òkùnkùn ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ibi ayọ̀ ṣiṣẹ́ báyìí.
Power of darkness are walking through the places of joy now.
Ohun tó ṣẹlẹ̀ nìbàdàn, arábìnrin yẹn ọmọ ń pa ẹ o.
What happened in Ibadan? That woman knows nothing about it.
Kò fà àwọn ọmọ yín ṣòwò.
She did not use your children for rituals, not for fame.
Kò fi ṣòkìkí o. Sister Naomi àbí Naomi kọ́lẹ́ ń pè é, bínú àdẹni. Kò fèèyàn ṣòwò, kò ṣòkìkí.
He did not use those children for fame or for money.
Àwọn ẹ̀mí òkùnkùn ló gbaṣẹ́ ṣe.
It's the power of darkness that took charge.
Àwọn náà lọ tún gbaṣẹ́ ṣe o.
They're the one they were also acting.
Àwọn ẹ̀mí òkùnkùn máa control country mọ́ yín lọ. Ẹ̀yin jẹ́ ẹ̀yin tí mo wò ń játijàti. Lórúkọ Jésù, ṣàmì, ilé rẹ ò ní nípinnu ìbànújẹ́.
Your own will not take part in this sorrow.
Ẹ ṣọ́ra gan.
Be careful, the Lord.
Ọdún tá a fẹ́ mú ìdè draw.
This year, 2025, is dangerous.
Nǹkan ò tí ì wọ́n, nǹkan máa wọ́n.
Things will be so.
Ìdáyàjá yín o.
I'm not trying to scare you. Things will be very costly.
Ẹ̀yin ni kẹ́ ṣáà máa gbàdúrà pé kọ́lọ́run tọ́jú yín.
Just be praying that God should take care of you.
Òun ní pé kò sówó, wọn náà múra sọ̀rọ̀ ara ẹ̀. Lọ ṣoko.
Go and farm.
Àwọn Fúlàní ò ṣáà sínú gbó mọ́. Ẹ lọ ṣoko.
Go and farm.
Gbogbo ẹ̀yin ọkùnrin wọn tẹ́ kan jókòó ẹgbẹ́ ẹ máa wá wo ojú ojúmọ́ ojúmọ́, ojú yín tí náà sówó. Ojú yín náà sówó. Ẹ lọ Ọlọ́run ṣe èmi màá sọ délé dà. Ah, yóò ròyìn fún yín. Ẹ ṣáà rí pé láti bí ọ̀sẹ̀ bíi 4 bíi 3 nísìn, òun àti pásítọ̀ Sọjí wọn ò ṣe pásítọ̀ Dọ̀tún. Olúwa yóò sọ agbára dọ̀tún. Wọn ò sí lára. Bẹ́ẹ̀ bá bèèrè lọ, ó máa ròyìn. Ẹ má lọ ṣoko, kẹ máa wá wo ojú owó ọdún mọ́.
Go and farm.
Ẹ jẹ́ wo bóyá àwọn APC á fún mi ní márúwá tí máa fi kóyàn. Ebi á pa. Nígbà táwọn tó fẹ́ kó gan, tọ́ọ̀ bá jáde nínú ilé wọn. Ẹ kọ́lẹ́ o. Mò ń fún yín ní wisdom.
I'm giving you wisdom.
Ẹ wo bí gbogbo ìwé tẹ̀ka. Àgbẹ̀lẹ̀ máa padà sí ẹ̀kọ́lẹ̀.
With all your education, you go back to farming, agriculture.
Àtẹni tó ṣe Doctor Mercy ẹ communication àbí kílẹ̀ máa ń pè é? Mass communication. Doctor ni mo sọ, má jẹ́ kán mú wa lólódo.
Okay.
Mercy. Mercy. Ọ̀pọ̀ ẹ̀yin dọ́kítọ̀ lẹ́yìn máa padà sóko.
Many doctors, surgeons will go back to farming.
Ẹ wo owó ojúmọ́ tàbí.
You are looking for daily income.
Ọlọ́run á lè jẹ́ kẹ́ ẹ máa rówó ojúmọ́ next year.
I pray that come next year you get that daily income.
Olúwa sọ fún mi pé kò sóhun tíjọba yóò provide fún yín.
The Lord told me that there is no solution from this government, no provision from them.
Ẹ padà sóko.
Go back to farming.
Èmi tẹ́ ń wo prophet àgbẹ̀ lèmi báyìí o. Àgbẹ̀. Àgbìn kókò. Àgbìn kókò lọ bí. Màá gbìn pákí lọ bí. Ẹ̀kọ́ lẹ̀.
I'm already into farming.
Mò ń sọ̀kalẹ̀ lórí òkè, mò ń wọnú oko ni.
Come from the mountain, enter into my farm.
Jókòó, máa fẹ́ yín, máa fẹ́ yín sí mi. Ebi apá.
Be smiling.
Má múra sọ̀rọ̀ ara ẹ̀.
Take charge of your life.
Olúwa ní àgbẹ̀ lẹ máa padà sí.
The Lord said, go back to farming.
Ọlọ́run sọ mi pé ohun tẹ́ fi lágbára
The Lord said, well, will give you power
ní ilẹ̀ Áfíríkà lórí ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè nìyẹn.
That's what will give us power in Africa over many nations. Farming, agriculture.
Olúwa sọ mí pé òun fẹ́ fi Áfíríkà ṣe bí ààbò ààbò.
The Lord said He wants to use Africa as a place of protection.
Hallelujah.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Mo rí pé iṣẹ́ ìránṣẹ́ yìí ní hospital ńlá.
I can see that this ministry has a great hospital, a big hospital.
Níwájú Ọlọ́run àti èèyàn. A dẹ̀ ní chemist, a ní pharmacy.
And we have no pharmacy outlet.
A ní. Ọlọ́run, kí ló ti rí? Olúwa lóun fẹ́ jẹ́rìí ara òun.
And I said, "God, how will this be?" He said he wants to prove himself.
Wá ojú èmi Olúwa.
Seek the face of God.
Ẹ ṣọ́ra o.
Be careful.
Ẹ̀yin tẹ́ ń wọṣọ àlòkù.
You that you are wearing used clothes.
Mo rí pé wọ́n fẹ́ máa fi aṣọ àlòkù cause àìsàn.
I can see that they want to be using these used clothes to cause sickness.
Ẹ, mi ò ní Mi ò bá kàtàkùn jẹ́ fún ẹ o.
You that you sell used clothes, I'm not destroying your business.
Kìdẹ́ ń ṣe ẹ̀yin.
It is not you.
Àwọn ìlú olójú fitifítifítí yẹn ni.
It's from those countries where those materials are coming from.
Tó ní wọ́n máa ń rí fitifítifítifítifítifítifítí láwọn Korea wọn yẹn fitifítí. Àwọn bíi Chinese wọn yẹn. Wọ́n ń fẹ́ aṣọ àlòkù, wọ́n fẹ́ lò ó.
They want to use those used materials as a point of contact to share distribute sicknesses.
Ẹ ṣọ́ra gan-an.
Be very careful.
Àwọn company kan máa ṣẹlẹ̀.
Some companies,
Àwọn company kan máa wà ẹ wo ìpalára pọ̀ gan. Ẹ ṣọ́ra o.
Be careful.
Ẹ padà sóko.
Go back to farming.
Ọlọ́run ló sọ fún mi bẹ́ẹ̀.
That's what the Lord says.
Mo fẹ́ ṣí ṣọ́ọ̀bù, mo fẹ́ ṣí ṣọ́ọ̀bù, mo fẹ́ ṣí ṣọ́ọ̀bù. Padà sóko ìwọ àti ṣọ́ọ̀bù ẹ.
Go back to farming.
Aṣọ mo fẹ́ ta o. Padà sóko ìwọ àti aṣọ ẹ.
Go back to farming.
Ibi tẹ́ ẹ ti lówó ni mò ń sọ fún yín.
That's why you get money. You be rich. You be blessed.
Olúwa lòun fẹ́ gbé yín kalẹ̀ kí ìran ènìyàn dúdú lè bọ́ ayé.
The Lord said He wants to establish Africa so that Africa can fill the whole world.
A máa gbàdúrà kí nǹkan kan má tọwọ́ ìsídà Israel, ìsídà àwọn Russia, kí nǹkan kan, mo rí pé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ yìí, ó jẹ̀bi kan.
We'll pray Let's pray that something that will consume a whole nation or a city will not happen, either through Israel or Russia.
Ìlú òyìnbó. Ìlú òyìnbó, ìbọn kan máa yinra wọn bọn, kí dúdú yin, kí pupa, kí funfun yin dúdú ń bọn, kí dúdú lòun ò ní gbà, kó má ṣe control.
We pray there will not be an outburst of gunshot in the sea, which will be beyond the government control.
Ẹ gbàdúrà kí lè má ra ń pa Amẹ́ríkà.
Let's pray that this will not be rampant in America.
Ayé nídìí àdúrà gan, ẹ gbàdúrà, ẹ bá ṣe.
The world needs prayer. Let's pray.
Ẹ̀yin ọmọ dúdú tẹ wà, ẹ gbàdúrà gan.
Blacks in the sea, pray very well.
Ẹ gbàdúrà gan o.
Pray very well.
Praise the Lord.
Hallelujah.
Ẹ gbàdúrà.
We're going to pray.
Àwọn tó jẹ́ olówó, tó jẹ́ alágbára, wọ́n máa kóra wọn jọ lágbàáyé láti ṣèkà.
Those that are rich, powerful, they will come together to execute an evil agenda.
Olúwa sọ mi pé òun máa destroy wọn.
The Lord said He's going to destroy them.
Ẹ máa rí àmì kínní.
You'll be seeing the sign.
Àwọn meeting kan máa ṣẹlẹ̀.
Some meetings will take place.
Báwọn tó jẹ́ alágbára lágbàáyé.
Those that are powerful, rich in this nation, in the world.
Abájọ tí Ọlọ́run dá wa tán, ó lóun dá ènìyàn ó nínú òun bàjẹ́.
And that's why God said He created man and He's sad.
Èmi náà ṣe wàá rí nísìnyí.
I'm just coming to get a better understanding now.
Ọ̀pọ̀ nǹkan ni Olúwa sọ o.
The Lord said a lot of things.
Ọ̀pọ̀ nǹkan ni Olúwa bá mi sọ o.
The Lord said a lot of things.
Ẹ gbàdúrà o.
Pray.
Ayé nídìí àdúrà.
The world need prayers.
Wọ́n pè mí kan ní Marina Broad Street lẹ́kọ̀ọ́.
Marina Broad Street in Lagos.
Ẹ yẹ ká máa gbàdúrà káwọn kankan má bàa ṣẹlẹ̀.
Let's pray that some things will not happen in those areas.
Èkó generally, Èkó kan.
Island generally,
Kí ilé ńlá má bàa wó.
So that big houses will not fall.
Ilé ńlá. Kí ilé yìí má bàa wó báyìí, kó má bàa kankan kíkan tó.
So that it will not collapse.
Ká pray dáadáa.
Let's pray very well.
Èmi tiẹ̀ ti ń gbàdúrà sílé.
I'm already praying over this.
Ẹ jọ̀ọ́.
Please, children of God,
Ẹ̀yin ọmọ Ọlọ́run. Ẹ kọ àsọtẹ́lẹ̀ yìí sílẹ̀ o.
Write down these prophecies.
Ẹ kọ àsọtẹ́lẹ̀ yìí sílẹ̀ o.
Write down these prophecies.
Mo fi Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun bẹ̀, jẹ́ ká gbàdúrà.
I beg you in the name of the Lord of Almighty God, let us pray.
Ẹ jẹ́ kí ọkàn wa jẹ́ ti Ọlọ́run lọ́dún tá a fẹ́ mú yìí.
In this new year, let our heart be that of God.
Mo fi orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun bẹ̀ yín.
I beg us in the name of God.
Mo ń bẹ̀ yín o.
I beg us in the name of God.
Ìránṣẹ́ Ọlọ́run kan yóò jáde kúrò nínú ayé.
A man of God will depart from this world.
Ó ní orúkọ kan ìsídà ká tó parí, ká tó ká New Year ọ́ ìbẹ̀rẹ̀ of first quarter of 2025.
Either before we shout Happy New Year or the first quarter of 2025.
Àwọn èèyàn ń kàn travel, wọ́n travel ní ọdún tá a fẹ́ mú yìí. Láwọn tó wọ́n kàn travel ni wọ́n wọ Excellence Hotel àti Excellence Hotel of Heaven, Four Point Joint, Four Point Hotel of Heaven, Parachute of Heaven. They take all of them go. Ẹ pẹ̀lẹ́, òyìnbó ti dágbárí yín rú. Praise the Lord.
Hallelujah.
Ẹni tí mo rẹ́rìn.
You can see me laughing.
Ohun tí mo fi rẹ́rìn yẹn dangerous o.
And what is making me to laugh is dangerous.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ọdún yẹn máa jẹ́ ọdún ayọ̀ tiẹ̀.
Amen. That year 2025 will be your own year of joy.
Tó bá wẹ̀ kó fọlọ́run ṣeré lọ́dún tó ń bọ̀,
If you like, joke with God next year, you praise God.
wàá yin Ọlọ́run lógo. O ò tún fi ṣeré lọ́dún tó ń bọ̀,
If you don't also joke with Him that next year, You also glorify God.
wàá yin Ọlọ́run lógo. Ò bá àtún jìnnà sí, but onírúurú ìyìn lógo ló wà.
Or if you are far from Him, But there are series of thanksgiving, glorifying God.
Ẹ jẹ́ kí ọkàn yín jẹ́ ti Ọlọ́run lọ́dún tá a fẹ́ mú yìí o.
Let our mind be that of God, our heart be that of God this coming year.
Ọdún yẹn ò rẹ́rìn o.
That year is not laughing at all.
Ọdún yẹn ò rẹ́rìn.
That year is not laughing at all.
Ọdún yẹn ò rẹ́rìn.
That year is not laughing at all.
Àwọn ìṣẹ̀lẹ̀ tó lágbára tó lé máa ṣẹlẹ̀.
Great, mighty incidents will happen.
Lọ́dún lọ́wọ́ bá mi lé Olúwa náà ó máa pa ọmọ mi, máa pa àwọn tèmi mọ́.
And the Lord said, "My son, I'm going to keep my beloved.
Máa pa àwọn àyànfẹ́ mi mọ́.
I will keep my beloved. I'll protect them.
Sọ fún wọn pé kán súnmọ́ ọ̀dọ̀ mi.
Tell them to move closer to me.
Wọ́n máa ṣàṣeyọrí ń bẹ̀.
They will succeed.
Wọ́n á ràrìn yè ń bẹ̀.
They will excel."
Báwo bá tún gbélé wa, màá tún béèrè pé, "Ah, Olúwa, báwo lélẹ́ tún ṣe rí?" Olúwa ní wo bí àlẹ́ tó ráwọn tèmi yẹn, mo máa pa wọ́n mọ́sẹ́.
And when God brings revelation, I will ask God, "How will this look like?" God said, "Concerning my beloved, I'm going to protect them."
Ó pọ̀, tó bá tó di ọjọ́ Wednesday, ẹ̀ tún gbọ́.
Then on Wednesday, you hear more.
Ó dàgbé Wednesday ní crime Christmas. Ha, ó ga ọ. A lè wá ṣọ́ọ̀ṣì kẹ̀, àbí? Ẹ máa wá ṣọ́ọ̀ṣì kẹ̀. Ẹ́ jollof máa ké. Hallelujah.
Hallelujah.
Ẹ máa wá ṣọ́ọ̀ṣì Wednesday. Tó tẹ́ bá ti kúrò ní ṣọ́ọ̀ṣì, ẹ wá lọ rẹ jollof lẹ́kún. Ok. Amen.
Amen.
Ẹ̀yin dẹ̀ fẹ́ jẹ jollof bẹ̀tẹ̀ ẹ fẹ́ mi jollof. Alẹ́ ìdá. Ìsẹ́ni tó fún mi nǹkan dúnú yín. Bẹ́ẹ̀ ti wáyé. Ìsẹ́ni fún mi nǹkan dúnú. Bàbá, ẹ gba pásì, ẹ gba cracker biscuit. Adẹ̀ ń gbàdúrà fún ìtọ̀sán tó rò. Bí mo ti dúró wájú, èmi kọ́ ni mo dúró.
Not the one standing before you.
Àwọn ọmọ mi ti sunkún darí láàárọ̀ yìí. Bíbélì wípé a kò lè ṣaláì má ṣiṣẹ́.
You cannot but do the work of our Father.
Kò lè ṣaláì má ṣe.
You cannot but do it.
Ká máa kú lọ bá ṣiṣẹ́ Olúwa lọ ni.
Even if you are dying, we continue to do the work of God.
Wọ́n ṣiṣẹ́ Olúwa ní seminar ní Federal Palace o.
You don't do the work of God in a seminar at Federal Palace.
So 2025, ó máa san yín o.
Amen. 2025 will pay us.
Ṣùgbọ́n ẹ jẹ́ tọlọ́hun.
But let's dedicate, submit our life to God.
Ẹ jẹ́ tọlọ́hun o.
Let's be that of God.
Ẹ wà nínú Ọlọ́run o.
Be in God.
Ẹ wà nínú Ọlọ́run o.
Be in God.
Bí Ọlọ́run bá fàyè oore ọ̀fẹ́ lẹ̀, bá a bá jọ wọ̀ ọ́, òpin ẹ̀, àjọ máa ríra wa.
Amen. If God give us the grace to enter into new year, at the end we all see ourselves.
Ẹ̀mí ìyè yẹn kò ní fi ẹ́ lẹ̀.
Amen. That spirit of life will not leave you.
Ọkọ̀ ìyè 2025 yẹn tó o fẹ́ wọ̀, lórúkọ Jésù, ò ní jábọ́ mẹ́.
Amen.
Mo lóò ní jábọ́ mẹ́ o.
Amen.
Jẹ́ láwọn ìjọba yìí, àwọn ìjọba yìí, ó máa rẹ̀ wọ́n ẹ̀kọ́ lẹ̀.
Concerning this government, they'll become tired.
Àwọn ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀.
Some incidents will happen.
No solution ni.
Has no solution.
No solution.
Has no solution.
Ẹ mọ̀ pé ọ̀sẹ̀ tó kọjá, mo kàn sọ gbogbo tèmi, èmi bá yín rẹ́rìn, mo sọ bí àwàdà pé ẹ rà àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ nínú ọ̀sẹ̀ tó kọjá yìí, ẹ rà àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ kọ́sẹ̀ tó parí. Ṣé kò ṣẹlẹ̀? Ẹ mo tún sọ fún yín ni o, èyí tó tún burú tó ju ti Ìbàdàn tàbíjà ayé bá sọ fún yín ní ìyàwó ọ́fíìsì tèmi lèmi wá o. Wọ́n bá wá gbé mi sí tí n bá dọ́dọ̀ wọn nínú Aso Rock, ohun tó máa ṣẹlẹ̀ sí wọn láàrin one hour, máa sọ kẹgbọ́ ohun tó máa ṣẹlẹ̀. Even though gan àṣírí tó ń gbé pamọ́, màá máa tún fún wọn báyìí. Ojú yín ò ní rí bí o.
Amen. Our eyes will not witness evil.
Nínú ìrìn àjò 2025 yẹn, etí tiẹ̀ kò ní gbọ́ bí.
In the journey of 2025, Amen. Your own ear will not hear bad news.
Ayọ̀ tó máa fi wọ̀ yẹn náà ló fi parí ẹ̀.
Àmín.
Ìyìn, ọpẹ́ nínú ìrìn àjò 2025 yẹn, ó máa pọ̀ fún ẹ.
Àmín.
Bó o ti ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí, orin ìyìn ló máa bá wọ̀ ọ́.
Àmín.
Mo sọ àsọtẹ́lẹ̀, orin ìyìn lẹ máa bá wọ̀ ọ́.
Àmín.
Gbogbo 2025 yẹn, ó máa jẹ́ ayọ̀ tiẹ̀.
Àmín.
Ṣàmín o, mo ló máa jẹ́ ayọ̀ fún ẹ.
Àmín.
Mo ló máa jẹ́ ayọ̀ fún ẹ.
Àmín.
Wọn ò ní dẹrù ọ̀ràn lé ẹ lórí.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Gbogbo ènìyàn nawọ́ sókè.
Let everyone, let's raise up our two hands.
Ẹ forúkọ Jésù, Ọlọ́run àánú o.
Call the name of Jesus and say, "God of mercy, use your mercy to cover me.
Fi àánú rẹ bò mí. Fi àánú rẹ ràgà bò mí.
Use your mercy to cover me up."
Wàá nawọ́ rẹ sókè ní Ọlọ́run àánú o.
You stretch your hand and say, "God of mercy, use your mercy to cover me up."
Fi àánú rẹ ràgà bò mí. Ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù.
Amen.
Àmín.
Tí a bá máa ṣe tán,
By the time we finish,
Bíbélì wípé ó ní fún aláàánú
Bible says for those that are merciful
ló máa rí àánú gbà.
will receive mercy.
Ẹ jọ̀ọ́, máa fẹ́ ká dìde àánú.
I want us to rise to help others. Have mercy on others.
Kò sóhun tó ń ṣe náà, kò sóhun tó ṣe wá lórílẹ̀‐èdè. Àwọn oníjẹkújẹ olórí tá a ní ni àwọn olè. Àwọn jàkúta.
Nothing is wrong with us in this nation. Our problem is our leaders.
Gbogbo wọn náà á bọ̀ owó tó ń kówó jẹ.
They are stealing money and embezzling.
Bí wọ́n dẹ̀ ṣe kówó jẹ tó, ẹ̀rí ẹ̀ lè rí wọn kán tì wọ́n mọ́lé, kán jail wọn.
And as much as they embezzle, nobody has imprisoned them. They've not been jailed.
Ṣé wọ́n ní kán má ṣe pè fún wọn ni? Èpè ṣẹ̀ṣẹ̀ fẹ́ jà yín báyìí ni.
We'll just start casting spell on them.
À ń gbọ́ information kan.
We are hearing some information
Wọ́n ní ní next year, tẹ́ ẹ bá withdraw 100,000 nínú àkáǹtì yín,
that from next year, you withdraw 100,000 from your account.
èpè pọ̀ tó máa jà yín.
There's a lot of spell that we could cast on them.
Èpè. Ẹ̀yin ajẹranjẹgun tẹ́ ẹ̀ láàánú yìí.
Those that eat meat and they also eat the bone.
Gbogbo owó tẹ́ ń yá, ẹ̀ fi ṣe nǹkan rí, ẹ̀ fi ń ṣàpapin ni.
All the money they are borrowing, they are just sharing it.
Orílẹ̀-èdè tó lógo, ẹ sọ di kòròfo.
A glorious nation, you've made it empty.
Èpè ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa wá ràn, ó ràn yín tẹ́lẹ̀, ó máa wá ràn yín double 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 nísìnyí.
We will now be releasing double portion of spells on you.
Lẹ́yìn aláìlójútì, ẹ̀yin aláìlójútì ìjọba, ẹ̀yin olórí.
Shameless Government, shameless leader.
Ẹ̀ ń ṣẹ̀sín, ẹ̀ dẹ̀ mọ̀ pé ẹ̀ ń ṣẹ̀sín.
You are being disgraced and you don't know.
Ẹ sọ àwọn, ẹ̀ ń gbomijé lójú àwọn èèyàn lójoojúmọ́.
You are making people to weep, to cry every day, making life difficult for people.
Ẹ̀ ń ní àwọn èèyàn lára. Ẹ̀yin dẹ̀ ń gbádùn, àwọn ọmọ yín lo mọ́tò bọ̀kùà bọ̀kùà.
And you are enjoying, you are driving big, big cars, vehicles, traveling here and there.
Ẹ̀ ń lọ, ẹ̀ ń bọ̀. Ẹ lọ́run o.
There's no heaven for you all.
Ọ̀run àpáàdì lẹ́ ń lọ.
You're going to hellfire.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.